Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ wo, kẹ́kẹ́kẹ́ báyìí náà ní ilé àtàrẹ ní ṣe bẹ́ẹ̀ tí kún ṣọ̀ṣọ̀ṣọ̀ báyìí náà ní ṣe bẹ́ẹ̀ lórí ààrò ìhùn ọbẹ̀ tó bá ṣe bẹ́ẹ̀ tí ọba dùn, ẹ ti máa gbóòórùn ẹ̀ dáadáa. Ẹ sì lè gbóòórùn kan mọ́dún kan lọ́wọ́n ṣàánú. Àmọ́ tò ní àwọn ọbẹ̀ tiwa tá a ti ń sè yìí ló dùn ni àbí kò dùn létí ẹ kò ní dùn bí ni ó dùn ó pọ̀ jù. Àlejò wa ti wà ní agbára fún tòní tá a máa fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ tẹ́yìn ló sì láǹfààní. Ọ̀dọ́ langba ni gbogbo ẹ̀yin ọ̀dọ́ tí yín náà ló tún dé ìbáyìí ní ìsìn kì í ṣe pé àwọn àgbàlá ẹ̀ẹ́dẹ́gbàlagbà ní òdèjì ní ẹ̀ẹ́dẹ́gbàgbò ni wọ́n. This is a youth tó dẹ̀ tó wà nínú ipò òṣèlú tó ń darí àwọn ẹ̀ka kan.
bíi tiyín la lọ́wọ́lọ́wọ́,
Wọ́n sọ àwọn ẹ̀ka tí wọ́n ń darí láàfin láǹfààní láti béèrè àwọn nǹkan kan lọ́wọ́ wọn. Adégbéjú.
Dókítà.
Ó dọwọ́ ẹ̀.
Ẹ̀yin ará ilé, àlejò wa ti wà níkàlẹ̀. Ọ̀dọ́ ni wọ́n gẹ́gẹ́ bí a ṣe sọ. Orúkọ wọn náà ni Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ìbítóyè.
Èjìrẹ́ Òyìnlàkí, ẹ̀dùn bẹ́lẹ́ńjẹ́ orí igi ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí, ó wọlé alákìsà, ó sọ wọ́n donígbàṣọ, ẹ̀bẹ́ kìsì bẹ́kẹ́ṣẹ́, ẹ̀dùn agbórí igi réferéfe, bùnmi kí n bá erelé èjìrẹ́ kì í mo ò fẹ́ ṣọwọ́ kúdúrú sí báyìí, àmọ́ bóyá torí kan wà lórí ètò.
Lẹ́yìn ètò, àwọn ní alábòjútó àjọ NSP fún apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ yìí. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá kí àwọn aráalé.
Ẹ kúlé aráalé, ẹ kúlé.
Ẹ jẹ́ bẹ̀rẹ̀ ní pápápá. NSP, kí ni NSIP? Kí ni àpèjá ẹ̀?
Àpèjá NSIP is National Social Investment Program. Ó jẹ́ executive program Buhari Ọ̀ṣínbàjò administration láti gbé àwọn èèyàn tó ń gbé nínú poverty jáde.
Ìyẹn iṣẹ́ àtòṣì.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé mandate yẹn is to lift up to 100 million people living in poverty by 2030 in accordance with SDG goals.
Ok, èyí millennium goals àbí?
Sustainable
development goals. Ọ̀dà, ẹ jẹ́ wá wò báyìí, ẹ jẹ́ ọ̀kan lára àwọn adarí, ẹ̀yin ni adarí ti ẹkùn gúúsù ìwọ̀ oòrùn, that is South West. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bẹ̀rùn torí ọ̀dọ́ ni yín, ibẹ̀ ni ká ti bẹ̀rẹ̀. Ìdókòwò, investment, ó jẹ́ n tí mú orílẹ̀-èdè gbòòrò. Ó yẹ yóò tó èèyàn mélòó? Bẹ́ẹ̀ bá sòótọ́, àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ sì sọ̀dà kejì. Ìdí rèé tó fi dàbí ẹni pé báwọn bá gbèyàn wá, ọ̀rọ̀ pé á gbowó lọ́wọ́ ẹ̀ka tó gbé wá òsì ńlẹ̀. Yóò tó èèyàn mélòó ní South West tó ti jàǹfààní ètò yìí, àti pé irú àǹfààní wo ni wọ́n ń jẹ níbẹ̀?
Okay. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ President Muhammadu Buhari and Vice President Yemi Ọ̀ṣínbàjò, cause ní àsìkò tiwọn yìí ní program yìí ti ṣẹ̀. Tẹ́ bá ń gbọ́, ó ti ṣẹ̀. So this program across state in Nigeria náà ń jẹ ìgbádùn rẹ̀.
Ìyẹn jákèjádò gbogbo ìpínlẹ̀.
Gbogbo ìpínlẹ̀ ní Ọ̀ṣun ní
orílẹ̀-èdè Nàìjíríà. À ń bọ̀.
So program yìí, ó ní ẹ̀ka kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, program yìí under Office of the Vice President náà gbé sí before the creation of the Ministry of Humanitarian Affairs and Disaster Management.
Affairs.
So ministry ló ń ṣe
agbátẹrù ẹ̀.
Agbátẹrù ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́pàdé ní ẹ̀ka kọ̀ọ̀kan. Lára àwọn ẹ̀ka tá a ní ní Empower program, which tó jẹ́ pé let me say 90% of the youth in the country ló mọ̀ nípa Empower program, which under Empower a ní N-Teach, N-Agro, N-Health and N-Build.
Ọ̀dà.
Ẹni ìdá 90.
90 ni wọ́n mọ̀.
Wọ́n mọ̀ nípa ẹ̀. Ṣáwọn náà, àwọn wo náà wá ń jàǹfààní ẹ̀?
Ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹja fi gúúsù ìwọ̀ oòrùn ní ẹja mú South West, yóò tó èèyàn mélòó tó ti jàǹfààní, àti pé lẹ́yìn Empower, kí lẹ tún ṣe níbi, kí ni nǹkan tẹ́ ẹ tún ṣe, àwọn wo ló sì ń jàǹfààní ẹ̀? Ṣé ẹ ṣe pé àwọn family yìí nìkan ló ń jàǹfààní?
Àbí family àwọn olóṣèlú?
Àwọn olóṣèlú nìkan? Ẹja mọ bó ṣe rí, káràlú mọ bó ṣe rí.
Lákọ̀ọ́kọ́, kò ń ṣe N-Power nìkan ló wà. A ní school feeding program, a ní trader money, farmer money, market money. Àwọn yẹn jẹ́ owó kéékèèké tó ń fún àwọn olóko ìwò.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀, Adégbéjú.
Dókítà.
Jẹ́ á bẹ̀rẹ̀ níbi ọ̀rọ̀ olóúnjẹ. À ń ẹni school feeding fífún àwọn Bẹ́ẹ̀ sì rèé, nípínlẹ̀ kan ní Òkè Ọya, àwọn olóúnjẹ yìí sọ pé ẹ̀ẹ̀kan péré ń làwọn fáwọn ọmọ olóúnjẹ láàrin ọdún kan, pé ẹ̀ẹ̀kan ọ̀hún gan kò tún tó.
Bẹ́ẹ̀ni, fáwọn ọmọ wẹ́wẹ́.
Bóò ló ṣe rí? Ń bo ni owó yìí, èló ni ó wà nídìí wọ́n kó sí orí oúnjẹ fún àwọn ọmọ?
Ní àfikún sí nǹkan tẹ́ ẹ sọ, àwọn mo mọ àwọn kọ̀ọ̀kan nípínlẹ̀ Ọ̀ṣun.
Láfikún.
Ẹ mọ̀ pé ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun lèmi. Mo mọ àwọn kan bẹ́ẹ̀ tó jẹ́ wípé àwọn ìyá yẹn, wọ́n á sọ pé àwọn ò kí ń gba owó tó tó. Ìdí sì nìyí táwọn èkì fi fáwọn ọmọ ìlú oúnjẹ bó ṣe tó àti bó ṣe yẹ. Ẹlòmíì nínú wọn, ó lè jẹ́ ẹ̀kan lọ́sẹ̀ ló máa ń lọ sí àwọn iléèwé tá gbóúnjẹ lọ. Tá bá bí pé kí ni yóò ṣẹlẹ̀, á ní owó òtó bí kan fáwọn ní 12,000. Ibo gan lówó yìí ń lọ? Ṣé iye owó tó ń fáwọn olóúnjẹ yìí, ṣé kò tó ni, àbí wọn tiẹ̀ gbowó kalẹ̀ rárá, àbáwọn kan ni wọ́n ń jẹ́ mọ́lẹ̀? Ẹ bá wa ṣàlàyé.
Nínú program yìí, kò sẹ́ni tó ń jẹ owó mọ́lẹ̀ and there will never be such. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìlú state kọ̀ọ̀kan ó ní department tó ń supervise, which is under the office of the vocal person, which is the representative of the governor at the ministry. So àwọn state kọ̀ọ̀kan, irú Ọ̀ṣun tèmi ti wá, ọmọ Ọ̀ṣun lèmi, we have whole meal program in Ọ̀ṣun. The school feeding program is well coordinated by the whole meal department and the office of the vocal person.
Omi àti focal person ló ń darí ẹ̀ lọ́sùn.
Person. Darí ẹ̀.
Ẹ̀yin sì mọ̀ nípa ẹ̀. Lẹ́wọ̀n pé ẹlẹ́yìn la darí.
Monitoring.
Ẹ̀yin lẹ ẹ ok, ẹ̀yin ni Alámòjútó.
Alámòjútó.
Ẹ̀yin lẹ mójú ọyọ ẹjẹ́ abẹ ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun sáni wọ. Èmi ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọyọ ẹjẹ́ abẹ̀rẹ̀ láti bẹ̀. Owó ti sọ̀rọ̀ báyìí ní ìsìn, bóò ni òṣè wá tó ni wọ́n ṣe làwọn ìyá yìí tí wọ́n ṣe ń tí wọ́n ń sọ pé àwọn ò rówó gbà, àwọn ò rówó gbà.
Ìdí ìyá wọn ò lè dáná.
Ẹ sì ní kò sẹ́ni tó kó o jẹ.
Ok, ẹ jẹ́ kí n má pẹ̀rẹ̀ lè wá.
Ó dáa.
Tíyàn bá ṣe ìnáwó òkú àbí ìnáwó wedding, kò ń ṣe gbogbo èèyàn ló máa róúnjẹ jẹ. Ṣé mo parọ́?
Ẹ parọ́ nìyí.
So to that instance, we are doing our work and the work is being felt outside.
Ìyẹn ni pé àwọn èèyàn rí pa iṣẹ́ tẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kò wá tí ì tẹ tó wọ́n jẹ́ pé ọkàn yìí la sọ, tá a tún gbé wá, tá a wà sọ míì, tá a tún gbé wá, tá a wà sọ míì. Ọ̀dà alọ́dọ̀ ni yín.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìyá yìí, ọ̀dà nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ kémi náà tún fún yín ní Ìbàràpá, ní Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin adarí South West, alámòjútó ẹkùn gúúsù ìwọ̀ oòrùn nípínlẹ̀ Ọ̀yọ́, ní Ìbàràpá, particularly ní Ìbàràpá Central, Ìbàràpá East, Ìbàràpá North. Àwọn olóúnjẹ wọ́n jẹ́ kó yé wa àwa yìí wípé láàrin oṣù kan, àwọn ò ní máa lọ jẹ méjì ẹ̀mẹ́ta lọ.
Lọ́sẹ̀.
A sì lóṣù kan.
àti oṣù kan gan.
A sì béèrè kí nìdí. Wọ́n nígbà tó jẹ́ wípé iye tí àwọn gbé lọ pé iye tí yóò tó oúnjẹ rèé o, tí wọ́n sì buwọ́ lù ú pé lóòótọ́ wọ́n ti buwọ́ lù ú. Ìyẹn túmọ̀ sí pé ọ̀dà á fún yín ní owó yìí. Àmọ́ nígbà owó dé, ìdá wọ́n ti dá sí ìdá 10, ìdá kan ni wọ́n fáwọn. Níbo wá lówó yòókù wọ̀? Ẹ sì ní kò sẹ́ni tí ń jẹ́. Ṣé ìdá 9 tó kù, ṣé ó padà sápò ìjọba ni, àbíjọba wò pé ìdá 10 yìí abẹ a lè mọ gbogbo owó yìí, ẹjẹ́ á dá a padà?
Kù.
Bó ló ti rí?
N-Power programs, àbí?
No, oúnjẹ ni, oúnjẹ àwọn ọmọ wẹ́wẹ́, school feeding.
Àwọn
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lálàkọ́kọ́, state olúkálukú ló mọ tá ṣe ń control school feeding program, which ìjọba ní advantage láti monitor wọn tí program yẹn ṣe ń lọ, so that if there is any issue, it will be reported to Abuja.
Ìyẹn pé tí nǹkan bá ṣẹlẹ̀,
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi tó yín létí.
Bẹ́ẹ̀ni, and there are cases like that, like that, like that.
Ẹ̀yin náà fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìyẹn ni pé àwọn ìpínlẹ̀ ni wọ́n ń ṣe àbójútó ọ̀rọ̀ oúnjẹ iléèwé.
Bẹ́ẹ̀ni.
Fáwọn ọmọ.
Bẹ́ẹ̀ni, irú South West, each state has their own program on school feeding program.
You understand? Ọ̀ṣun have, Ọ̀yọ́ State have, Ogun State have, Ekiti State wọ́n ní. So lórí eléyìí, partnership pẹ̀lú school feeding program NSIP àti state náà jọ ń ṣiṣẹ́ papọ̀. And owó tá à ń sọ yìí, nobody is taking that money because owó yẹn padà sí TSA account ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó padà sí single
Tertiary.
Tertiary single account ni, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, ẹ jẹ́ kó lórí yìí, Adépẹ́jú.
Dókítà.
Ká bọ́ sórí N-Power.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan ṣe N-Power, wọn ò rówó.
Bẹ́ẹ̀ ni, wọn ò rí nǹkan kan.
Wọn ò rí nǹkan kan, oṣù 3, oṣù 4. Àwọn kan sì ṣe, wọ́n rówó. Ẹnìkan sì ń gba owó N-Power mẹ́rin.
Bẹ́ẹ̀ ni. Tí ò sì ṣiṣẹ́.
Àwọn kan ṣiṣẹ́ tí ò sì ṣiṣẹ́. Àwọn kan wà bí irú wa báyìí, wọ́n níbi tí wọ́n ti ń ṣiṣẹ́, wọ́n sì ń gbowó N-Power. Kí lẹ rí ṣe sí yìí? Bó o ní àmójútó ẹ̀, bó o ló ṣe rí? Ẹjẹ́ àjọ gbé yẹ̀wò báyìí.
Ok, N-Power tó ń ṣe design N-Power is a program tó jẹ́ pé o lè máa ṣe iṣẹ́ mi. Bẹ́ẹ̀ ni, is not a full day program, is not a full day Job.
job.
Kì í ṣiṣẹ́ tí èèyàn lè jókòó tì.
Bẹ́ẹ̀ ni, ní àgbà tí ó tán gbé kalẹ̀ nígbà yẹn, kì í ṣe iṣẹ́ èdè tó lè máa ṣe.
Pé àjókòó ti ṣe
iṣẹ́, no. So it's a program tó jẹ́ pé you just need to go there, do your assignment at your PPA, make sure you carry the objective out and make sure you have a personal relationship with your ọ̀gá.
Ẹ ti ń fèbójú, ẹ ń fèbójú.
Èbó ìpọ̀.
Èbó pọ̀, ọsọ Yorùbá.
Torí àwọn tó ń wò wá nílé, N-Power jẹ́ program tó jẹ́ pé o lè ní iṣẹ́ mi, bóyá iṣẹ́ ọwọ́ ni o, ò ń tajà ni o, ò ń ṣe nǹkan míì ni o, torí pé N-Power yìí kì í ṣe iṣẹ́ tó jẹ́, is not part of it's not a civil servant job.
Kì í ṣiṣẹ́ ìjọba.
Kì í ṣe iṣẹ́ ìjọba, iṣẹ́ is from the executive, now under the Ministry of Humanitarian Affairs and Disaster Management. So gẹ́gẹ́ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé àwọn kan ní N-Power mẹ́rin, I can tell you that kò possible. Bẹ́ẹ̀ ni.
Ó dá yín lójú.
Tí n bá wá fún yín ní àpẹẹrẹ ńkọ́?
Àmọ́
Kò possible. N-Power mẹ́rin is not possible.
Àmọ́ ẹ mọ̀ pé wọ́n ní tá bá tẹ̀ fẹ́ gba iṣẹ́ ìgan, a máa lọ sórí ẹ̀rọ ayélujára, àforúkọsílẹ̀.
Website.
Àmọ́ àwọn èèyàn nírọ́ ló wà ń bẹ̀, páwọn olóṣèlú wa wọ́n ti pín sọ́wọ́, àwọn aṣojú wa gbogbo wọ́n ti pín sọ́wọ́, kò bọ́ sórí ọ̀dọ̀ àwọn tó nílò ẹ̀ gan. Àwọn aṣojú wa sì rèé, àwọn tó súnmọ́ wọn, àwọn ẹbí wọn, àwọn ọ̀rẹ́bìnrin wọn, àwọn gbogbo wọn náà máa kú lé lọ́wọ́. So àwọn tó yẹ kó jàǹfààní ẹ̀, fún wọn.
Wọn ò rí jàǹfààní. Kí lẹ rí sí?
Tó yẹ kó bẹ́ẹ̀, àti pé kí ni ìgbésẹ̀ tó yẹ kí ìjọba gan gbé tẹ́lẹ̀ yóò fi ní máa ṣẹlẹ̀?
Ok, ẹ yẹ kí n má pẹ̀rẹ̀ wá. 2017, mo kọ lẹ́tà sí National Assembly through Honourable Oluga. Taiwo Oluga is from Osun State. So it's a bill, it is a motion to be raised at the National Assembly kí wọ́n sọ NSIP program the ministry, not an executive
Ìyẹn ẹ̀ka kan fúnra ra ẹ̀ tó máa dá dúró.
Ẹ̀ka kan tí ó
tó yẹ pé any president, any what's it called, Ààrẹ tó bá dé, he will continue the program and follow it up as well.
Ààrẹ.
Ìyẹn ni pé ibi tó bá bá a tẹ̀síwájú níbẹ̀.
Bẹ́ẹ̀ni, á tẹ̀síwájú Níbẹ̀. So it was read at the National Assembly. They directed it. Wọ́n gbé lọ sí that should be Committee on Social Programs and Social Elevation Program, something like that sha. So due to that, wọ́n ó ti wà ní reading ní National Assembly báyìí, ó ti wà ní second reading ní National Assembly lọ́wọ́lọ́wọ́ báyìí, torí program yìí tí ìṣèjọba Buhari, Ọ̀ṣínbàjò lọ lónìí yìí, ìkan tó máa jẹ́ kínú àwọn èèyàn dùn ni pé kó continue.
Báyìí báyìí. Kó tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni, kó tẹ̀síwájú, because is not a 5 years program, it's 10 years program, is more than 10 years, is a program that should be continuous, tó yẹ kó máa tẹ̀síwájú.
Kó má dáwọ́ dúró.
Because a fi ń gbé àwọn èèyàn kúrò nínú ìṣẹ́ ni.
Kì í ṣe wá rò wípé torí gẹ́gẹ́ bí àjọ àgbáyé bí wọ́n ṣe gbé jáde ní ojú òpó ayélujára wọn yìí, United Nations, bí wọ́n ṣe gbé jáde àti àwọn ìwádìí, àwọn iléeṣẹ́ ìwádìí gbogbo tó ṣe àkọọ́lẹ̀ rẹ̀, wọ́n ní kí ìṣèjọba yìí ó tó dé ipò, wípé ìṣẹ́ àtòṣe orílẹ̀-èdè Nàìjíríà pé Ó wà ní 46, láàrin 46 sí 47. Àmọ́ nígbà tí láti ọdún 2015 wọ́n ló ti wọ́n ní ìṣẹ́ àtòṣì yẹn ti wá wọ 76, 78 báyìí.
Táàrẹ Muhammadu Buhari
Ṣé ẹ wá ròyìn pé iṣẹ́ ìgbékalẹ̀ yìí tẹ́ ń pè ní program, ìgbékalẹ̀ yìí, ṣé ó wá lu àwọn èèyàn? Torí èmi ń wò pé kí àjọ àgbáyé tó lè sọ bẹ́ẹ̀, ó ní ohun tí wọ́n rí. Kájọ àgbáyé tó lè sọ pé tó ìṣẹ́ àtòṣì pọ̀ sí ni, kò dínkù látọdún 2015.
wálẹ̀
Ṣé ká wá sọ wípé àìní àmójútó tó tóore fún ètò yìí ló jẹ́ kó máa fa ìṣẹ́ àtòṣì sí, àbí kí lẹ rò pó fà á tíṣẹ́ àtòṣì fi ń pọ̀ sí, tí ẹ sì níjọba ń gbìyànjú lórí NSIP NI NSIP yìí?
NSIP. Ok, ẹ jẹ́ kí n sọ báyìí. Orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè kan tó jẹ́ pé ó ní economic prosperity.
Ó ní ọrọ̀ ajé tó dáa.
Ọrọ̀ ajé tó gbòòrò.
tó Dáa.
But the problem and the problem and the problem tá a ní is the leadership.
Ìyẹn ni adarí, ìṣòro aládarí.
Bẹ́ẹ̀ ni. Mi ò lè sọ pé Nigeria as at today we are not improving, and mi ò lè sọ pé à ń padà sẹ́yìn, cause ó ní àwọn
ìgbésẹ̀.
Ìgbésẹ̀, àwọn ìgbédeke kan tó jẹ́ pé a máa fi ń wo prosperity of a nation. Let me talk about the economic prosperity.
Ìyẹn
ọrọ̀
ọrọ̀ ajé.
ọrọ̀ ajé.
Are we as a country, ṣá jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ pé ó ń improve? The answer is yes.
Tẹ̀síwájú.
À ń tẹ̀síwájú lẹ́ka ọrọ̀ ajé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ kí n mú example wá, and this is the example I'm giving. In terms of youth participation in economy, a lot of you are growing up themselves now. Wọ́n gbé ara wọn jí.
Àyẹn àwọn ọ̀dọ́.
Bẹ́ẹ̀ ni, ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ tẹ́lẹ̀, ó ti lọ kọ́ṣẹ́. Ẹni tó jẹ́ pé school certificate ló ní tẹ́lẹ̀, ó ti lọ upgrade rẹ̀, ó ti ní degree. Ẹni tó jẹ́ pé degree ni, ó ti ní masters. Gbogbo eléyìí ó jẹ́ kí ọrọ̀ ajé wa nílẹ̀ Nàìjíríà kó gbé sókè, àti pé this country is a country where the economic prosperity deal with the youth.
Tó yẹ pé ọrọ̀ ajé orílẹ̀-èdè, ọwọ́ àwọn ọ̀dọ́ ló wà.
Bẹ́ẹ̀ni.
Wà.
And when we are talking about business and entrepreneurship, ọwọ́ àwọn ọ̀dọ́ ló wà. Tó dẹ̀ jẹ́ pé the only way a country can survive is through investment and business.
Ọ̀dà Adépẹ́jú.
Dókítà.
Ọ̀rọ̀ yìí, torí àwọn èèyàn fẹ́ dá sí i. Ọ̀rọ̀ yìí báyìí ní ìsinyìí, àwọn ìdókòwò tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀, investment. Ọ̀dà, ẹ jẹ́ n béèrè ẹyọ kan yìí: ṣé ẹ lè sọ pé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹ ṣiṣẹ́, ẹ ń ṣojú, ṣé ẹ lè sọ wípé ìṣèjọba yìí ó dáa ju tàtẹ̀yìnwá lọ, àti pé kí làwọn ohun tí ẹ lè rí pé àwọn ohun àtọ́ka sí rèé bíi achievement, àwọn ohun tẹ́ ẹ rí tọ́ka sí pé n tó jẹ́ kó dáa ju ìṣèjọba tẹ́lẹ̀, n tó jẹ́ kó dáa ju ìṣèjọba tẹ́lẹ̀ lọ rèé tí wọ́n fi lè wá gbàgbọ́.
Ẹ sì ń ṣojú ìjọba. Àtẹ̀yìnwá lọ. tí ó fi mú káwọn èèyàn gó nífẹ̀ẹ́ Fún padà ní ọdún tó ń bọ̀.
Ṣé ẹ lè sọ pé àtẹ̀síwájú àbójú kan náà
Àwọn kan wo lẹ ṣe tẹ́ lè rí tọ́ka sí ní ìjọba yìí?
Ok, ìṣèjọba Muhammadu Buhari àti Professor Yẹmí Ọ̀ṣínbàjò, ìṣèjọba wọn jẹ́ a lead follow step.
Yẹmí
Bẹ́ẹ̀ ni, a lead follow step fún ìjọba tó ń bọ̀.
Ìyẹn pé àwòkọ́ṣe rere ni wọ́n.
Àwòkọ́ṣe rere fún ìjọba tó ń bọ̀. Kò ń ṣòní ní Nàìjíríà ti ní crisis of insecurity, economy, àkìdẹ́ǹṣọ́la ló máa tán. Bẹ́ẹ̀ ni, ṣe rí, tá a bá ń sọ̀rọ̀ nípa ìṣèjọba, tá a bá ti sọ̀rọ̀ nípa security, a lè rí economy ṣe. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ètò ààbò.
Ètò ààbò. Ètò ààbò jẹ́ nǹkan tó wà very very important in economic prosperity of any nation.
Nílé ìtìjọba yóò sì tiẹ̀ wá ná ní, àbí?
À ń sa ipá wa láti jẹ́ kí pé Kó dáa, kó dúró.
ètò ààbò dáa. Ẹ ń sa ipá, à ń sa ipá wa.
Ìyẹn nípa ipá yín ò tí ì tó.
Ìyẹn Inú mi ti ẹ̀dùn wípé Ẹ sọ̀rọ̀ nípa ètò ààbò, ẹ sì jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ yín báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó ti ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ àgbà lẹ fi ṣe pé ọbẹ̀ yìí mì níkún àgbà.
Nínú àgbà.
Mo dúpẹ́. Ẹ fi tòṣèlú gbé e wípé ètò ààbò ó ṣe bẹ́ẹ̀, ó burú jáì.
Ẹ fi gbé
Òun ni ò jẹ́ kọ́rọ̀ ajé orílẹ̀-èdè ó ṣe bẹ́ẹ̀ kó dáa.
Kó dúró.
Ẹ sì ń sa ipá ni, kì í ṣe pé
Ẹ sapá kẹ́ ẹ dáwọ́ dúró.
Ẹlòmíì ò dèbí ní ìsìn yẹn pé ah, a ti gbìyànjú o.
Bẹ́ẹ̀ ni, bó ti dúró re, wọ́n á tún máa fi ọ̀pọ̀lọpọ̀ àpẹẹrẹ gbé lẹ́sẹ̀.
Àdúpẹ́. Ẹ jẹ́ dókè lọ́hùn náà, bá a bá padà dé, ṣé rí wípé Adépẹ́jú àti dókítà Ọlámídé, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹni wá rè àbí àwa náà mọ̀ wípé ẹni tá a gbé wá, kì í ṣe wípé wá ọwọ́ wọn ti tẹ̀ ẹ́ tán, àmọ́ ibi ó dé yìí náà, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ kan.
Àwọn gbìyànjú.
Gbogbo ẹ rí i pé gbogbo eléyìí tí wọ́n ń sọ ìdè lọ́dọ̀ tèmi, èèbó tí wọ́n ń sọ bí ọ̀pọ̀ ọ̀rẹ́ yìí, ẹ rí i pé kò tiẹ̀ tí ì jọra wọn tó, àmọ́ kì í ṣòní nìkan, torí òní orí investment program nìkan A sì tí ìgbé méjì gan yẹ̀wò.
La dá lórí.
Ẹyọ kan la tí ìgbé yẹ̀wò. Àkọ́kọ́, àforí ẹ̀ sọ síbi kan, torí lọ́dọ̀ tiwa àrí àrídájú ẹni tí wọ́n fi yọra tẹ́ ẹ fi yọra yín ní ìsinmi pé ọwọ́ àwọn ìpínlẹ̀ ni oúnjẹ wà, nǹkan ẹyọ kan tẹ́ ẹ fi yọra yín.
Kí wọ́n sì jábọ̀ fún olú ìlú ilé wa.
Àwọn wọ́n ń jábọ̀ fún yín. Ẹ̀ẹ̀kejì, ọ̀rọ̀ N-Power. Ẹ láwọn èèyàn ò lè gba mẹ́rin, àwọn èèyàn sì ń gba mẹ́rin.
Wọ́n gbà á.
Èmi fìdí ẹ̀ múlẹ̀ tó jẹ́ wípé mo ní bóyá ká dá kẹ́ ẹ dá àjọ kan lẹ̀ tá a máa kó ẹ̀rí wá.
Bẹ́ẹ̀, ẹ̀rí àrídájú.
Ẹ̀rí àrídájú.
Nípa àwọn tó sì ń forúkọ sílẹ̀ ni wọ́n mú.
Wọn èmú pa wá wá kó ẹ̀rí dọ́dọ̀ yín, bóyá ẹ wà á rí nǹkan ṣe sí i àbẹ́ ẹ̀ ní rí nǹkan ṣe sí i. Ẹ jẹ́ dókè lọ́hùn káwọn aráalé ó lè máa pò wọlé. À ń lọ, à ń bọ̀ àti ìdè.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀ jọ. Torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó adúpẹ́ lọ́dọ̀ yín. Àkókò rèé tí ẹ máa pè wọlé, àmọ́ kẹ́ ẹ tó pè wọlé, ẹja ẹ kó tó di pa máa gbé pè yín, ẹja gbọ́rọ̀ lórí ìṣèjọba tó ń bọ̀ yìí, lórí ètò ìdìbò. Kí lẹ rí sí ètò ìdìbò ẹgbẹ́ òṣèlú APC? Ẹ mọ̀ nípa ẹ̀ dáadáa. Kí lẹ rí sí ìṣèjọba tó ń bọ̀? Kí ni àwọn àfojúsùn yín Lẹ́yìn ààrẹ Muhammadu Buhari, àti wípé ṣé ẹ ń fọwọ́ sí pé ká sì tún ń bọ́ sí ọwọ́ ẹgbẹ́ òṣèlú APC ni, àbí ká yọ̀bá síbò míì?
Lẹ́yìn ààrẹ Muhammadu Buhari. Àbí ká yọ̀bá sí ẹgbẹ́ òṣèlú míì.
Bó lẹ ṣe, kí ni àfojúsùn yín?
As a gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ APC and as a young politician, a ṣe convention wa ní 2 days ago, tó jẹ́ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló jáwé olúborí ìdíje náà. Ẹ kò ń ṣe nǹkan tó easy láti jáwé olúborí, because delegate to vote, ó mọ nǹkan tó ń vote in. I understand. And to the general election that is coming, Aṣíwájú is the best and will still be the best.
Òun ló dáa jù.
Àwọn àmúyẹ̀wò lórí tẹ fi ní "Mm-mm, àwọn ni wọ́n lè ṣe lọ́dún tó ń bọ̀."
Lè ṣe.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lónìí yìí, nǹkan tí Èkó dà through Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni. Bẹ́ẹ̀ ni, revenue tó wọ Èkó lónìí yìí, without the Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kò lè wọ̀.
Tọ, ẹ jẹ́ gbé pé àwọn èèyàn.
Àwọn èèyàn tí ń pè.
Tẹ́ bá ti pè, hello, hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ bá wa yí ẹ̀rọ mọ́ọ̀máwòrán yín lẹ̀ ní pápápá. Láti orílẹ̀-èdè wo lẹ ti ń pè?
Láti orílẹ̀-èdè Benin Republic ní.
Orúkọ yín?
Adúpẹ́ lọ, Pásítọ̀ Sunday ló sọ̀rọ̀.
Ní pápápá.
Adúpẹ́ lọ́wọ́ arákùnrin wa tí ẹgbẹ́ wa. Tá a fẹ́ bèrè lọ́wọ́ wọn. Pẹ̀lú ipò tí ìjọba tó wà yìí, ìjọba tí wọ́n gbà pẹ̀lú ìjọba tí wọ́n gba ìjọba lọ́wọ́ rẹ̀, ìjẹ́ ìyàtọ̀ kankan wà? Kí ni ohun àmúyẹ àti àṣeyọrí kankan tí wọ́n ṣe pẹ̀lú ìjọba tó bá sílé lọ tí wọ́n tún gbàdúrà wípé kí a tún tẹ̀síwájú pẹ̀lú ìjọba APC?
Tọ, ẹ ṣeun.
Wọ́n bá wa ṣàlàyé rẹ̀.
Ẹ ṣeun, adúpẹ́. Ẹ ní ṣókí, ẹ n tó ń béèrè ní pé kí ni àwọn achievement ìjọba yìí Tá a ti béèrè ẹ̀ lẹ́ẹ̀kan tí ẹ fi wò pé ká tún tẹ̀ sí ìjọba APC àti ìyàtọ̀ tó wà láàrin ìṣèjọba yìí àti ìṣèjọba tó kọjá.
Tá a ti béèrè lẹ́ẹ̀kan. Tẹ̀síwájú.
Ìjọba Muhammadu Buhari ni wọ́n ní oríṣiríṣi achievement tó yẹ pé nǹkan tí gbogbo wa lè rí ni. NSIP program yìí, one day or the other yẹn a ti jẹ lára ẹ̀, ẹ̀yin ti jẹ because ẹ mọ̀ èèyàn kan tó jẹ, ẹ mọ̀ èèyàn kan tó gbà.
Nke ẹbí mi ò gbà, wọ́n mọ àwọn ará àta ni, ẹbí mi ò gbà.
Ará àta tẹ̀ mọ̀ yẹn, ó ṣáà ti jẹ́ ń bẹ̀.
Ẹ òun náà mú sọ pé èèyàn kan òun olóṣèlú làwọn táwọn sọ
Ó náà sì lè tó gbà á, ó gbọ́dọ̀ mọ ẹnìkan tó mọ ẹnìkan tó mọ ẹnìkan.
Tọ, ẹ jẹ́ àgbẹ̀ tẹlòmí. Ẹ ló, ẹ káàárọ̀.
Ẹ̀rọ, ẹ káàárọ̀.
Orúkọ yín?
Ẹ káàárọ̀, Babalọlá Amos.
Láti Òṣogbo.
Láti Òṣogbo.
Ní pápápá, bàbá, Ẹ ní ìṣẹ́jú kan péré.
Babalọlá Amos ló sọ. Ẹ mo kí yín ẹkú ọjọ́ mẹ́ta.
Yes sir.
Mo kí yín ẹkú gbádùn.
Ọjọ́ kan pẹ̀lú. Yes sir.
Ọlọ́wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ mo fẹ́ sáré sọ pápápá, ó ní ọ̀rọ̀ oúnjẹ bẹ́ẹ̀ kó fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ náà. Mo rọ ọ̀gbẹ́ni tó wá láti ìpínlẹ̀, mo kí àlejò náà ó kù jókòó. Bẹ́ẹ̀ rí nípa tó ń jẹ yẹn pẹ̀lú aṣojú tó ń ṣe, kó lọ wádìí dáadáa, kó lọ wádìí dáadáa. Gbogbo tó sọ kò rí bẹ́ẹ̀, àwọn èèyàn ò rí kẹ́lẹ́ yẹn ṣe bẹ́ẹ̀. Ó ṣàlàyé, tó bá wádìí bó jẹ́ aṣojú fún ìjọba àpapọ̀, kó tó wá wádìí, yóò máa ti ṣẹlẹ̀. Bóyá àwọn stéètì ní àwọn èèyàn jẹ ní o, bóyá àwọn tí stéètì ń gbé lẹ́yẹ̀ fún, bóyá ni wọ́n ní àwọn èèyàn jẹ ní o, ìkan kan ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Tọ, ẹ ṣeun.
Tí ò bá mọ̀ pa rẹ̀, kó lọ wádìí àárín yẹn.
Tọ, ẹ ṣeun bàbá.
Nípa
Ẹ ṣeun bàbá. Ẹ já tún béèrè lọ́wọ́ ẹlòmíì. Ẹ má bínú bàbá. Ẹ ló, ẹ káàárọ̀. Yes sir. Ní pápápá, orúkọ yín àtẹnitẹ́ ibi tẹ́ tún pè. Ẹ ṣeun bàbá.
Ẹ dá sọ́tò.
Ẹ̀ nípa tó lẹ́jẹ̀ dé yẹn, ó sì fi ibìkẹ́ ìkọ́ lẹ́jà pèsè tá a wà ní NGC.
Hello.
Ọkọ̀ fúnfún ló jẹ́ káàtì ẹ̀wà pọ̀ òbí kọ̀kẹ́ tó ní.
Hello. Ẹ tún ọ̀rọ̀ yín sọ, àgbọ̀ yín.
Ẹ̀kọ́ wa ṣẹlẹ̀ àwọn àtúntà.
Ẹ jẹ́ bá a tún ọ̀rọ̀ yín sọ.
Ní ọ̀dọ̀ tí wọ́n jẹ́ o, wọ́n fún àwọn kò ní jẹ bọ̀. Ìwọ̀n yẹn wọ́n jẹ sáfẹ́rẹ́ náà ni. Àwọn òbí ẹ̀yà wọn tó ń jẹ. Ọ̀sìn pàṣẹ ìjọba Buhari tí wọ́n béèrè lọ́wọ́ arákùnrin tó tí mo gbẹ́dẹ̀ sọ̀rọ̀. Omi pọ̀ ju ẹ̀fọn lọ fún bí ẹ fún Buhari. Bẹ́ẹ̀ ni.
Tọ.
Ẹ rí i pé àwọn ìjọba àní gba ẹ̀pẹ̀ ètò ààbò ní Borno, ní Borno State. Àwọn tó padà ti gba di level local government. Lásìkò PDP gẹ́gẹ́ ní ìtújẹ́ pé wọ́n fẹ́ kẹ́ state headquarter lára. Ọlọ́run ọba tó ní ọba mọ́ títí tí ní ọba ti dé ní àsìkò yìí. Nípa ètò ààbò, ó sì sọ́tún ó sì sósì ní àwọn tí ń gbẹ́nu ìjọba, àwọn tí ò sí ní ìjọba ní PDP kí wọn ò fẹ́ kí ní lójú. Tó gbogbo kíní yẹn kọ́nà sábà yẹn ìjọba tí ó sọ aláǹfààní Nàìjíríà. Nípa ẹ̀páwà owó ìsanwó àwọn yẹn láti lè dúró sọ èmi yẹn kọ̀wé mọ́kó ń bẹ̀.
Tọ.
Ààrẹ sí.
Ọ̀dà, ẹjẹ́ gbé tẹlòmíì. Ẹ ṣeun, ẹjẹ́ gbé tẹlòmíì. Àkókò yẹn pọ̀. Ẹ ló, ẹ káàárọ̀.
Ẹ bá yára fún màá ọ̀rọ̀ yín sílẹ̀.
Tẹ́ ẹ bá ti pè, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Ọ̀gbẹ́ni Kẹ́hìndé, ẹni tó pè gbẹ̀yìn yìí, ó gbìyànjú láti kí yín lẹ́yìn díẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀
Ó lọ fún ìṣèjọba ààrẹ Muhammadu Buhari.
ó sọ Bàbá ìsọ̀rọ̀ kan ní ìsìn pé kẹ́ ẹ ṣe, bàbá láti Òṣogbo, wọ́n ní kẹ́ ẹ ṣe ìwádìí dáadáa.
Fínífíní.
Irú àwa ìbáyìí, tó bá jẹ́ pé ẹ bá ní ipá láti fún àwa yìí láǹfààní láti bá yín ṣèwádìí sáà, A ṣe ìwádìí tẹ́ ẹ bá fún wa láǹfààní, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan táwa rí, ó fi hàn dájú wípé ó ṣeé ṣe kó wọ̀ wọ́n jáde.
A ṣe é. Àmọ́ kó máa lọ sí
Kó máa lọ sápò tí ò yẹ ẹnìkan péré lókùn. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ní pápápá, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ ṣe, orúkọ mi ni Aláàjì Ọmọ Bàbá látàbújá.
Látàbújá ń bì ní pápápá ìtẹ̀wájú.
Bẹ́ẹ̀ni, nípa program tẹ́ ẹ gbé kalẹ̀ yìí, gbogbo ìbéèrè tẹ́ ẹ béèrè lọ́wọ́ arákùnrin yìí, gbogbo tí wọ́n sọ báwọn ṣe àtúntò sọ yẹn, kò sódodo ńbẹ̀. Kò sí òdodo kan níbẹ̀. Ẹ rí àdúrà kan máa gbà kọ́ ló fún wa ní ẹni tí ó jẹ́ ti wa lórílẹ̀‐èdè yìí, tí ó ṣe dáadáa lórílẹ̀‐èdè yìí. Ẹ ó ṣe rí nìyẹn, kọ́ ló sátà náà wá fún gbogbo tí ó ṣẹlẹ̀ yìí.
Ọ̀dà lọ́dọ̀ tiwọn náà báyìí, wọ́n láwọn ò rí.
Wọ́n láwọn ò.
Àmọ́ ẹ̀yin ọ̀dọ́ tí yín ni kò wà, ẹ̀yin mọ̀ pé ẹ yó. Ẹ bá wa gbà àwọn ọ̀dọ́ nímọ̀ràn lórí ètò ìdìbò tó ń bọ̀ yìí.
Ok, kí n tó gba ìmọ̀ràn, ṣe rí program NSIP tá à ń sọ yìí, ó ní ìgbèdéke tí wọ́n fún each state láti office. Ó dẹ̀ ní target throughout the nation, which is 500,000 individual ní states, ní country, ṣe understand?
Bẹ́ẹ̀ni.
So láti 2016, 17, 18, 19, 20, 21, gẹ́gẹ́ time tá a wà yìí lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ń ṣe biometrics lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí fún àwọn batch C stream B lọ́wọ́lọ́wọ́ yìí tá a wà yìí. Kì í dẹ́ ṣe pé èmi ni màá mú yín lọ síbi tẹ́ ẹ ti máa gbà fúnra ara yín lẹ́ẹ̀lọ́ gbà á, torí kí ni ọwọ́ èèyàn ni a fi ń ṣe kí ni
Wọ́n fi ń tún ara ẹ̀ ṣe.
So ìjọba Buhari kò lè ṣe gbogbo ẹ̀ tán. Ibi tó bá dé náà látún ti bẹ̀rẹ̀, gẹ́gẹ́ bí taṣíwájú ṣe sọ pé ibi tó ń gbé wa lọ, a máa dé bẹ́ẹ̀.
Tọ́ ẹ bá wa dágbére fáwọn aráalé, àkókò ti lọ.
Ẹ̀yin aráalé, ìdìbò ń bọ̀, mo rọ̀ yín ká lọ gba PVC, because PVC is the only thing, is the only right for you to even talk in public.
Tọ́ ẹ ṣeun, àdúpẹ́.
Ẹ ṣeun.
Adépéjú.
Ayára ànílò jù báyìí lọ. Alérò pé ẹ ti gbádùn àlejò wa tòní, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ìbítóyè. Alérò pé tá a bá pè yín lọ́jọ́ mi, ẹ gbà sórí ètò.
Lágbára.
Títí ọjọ́ ajé táwọn pàdé lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Adépéjú Adégbìtẹ́, ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí, adúmáadán presenter yín náà ló dágbére pé ká tún fi re àti ayọ̀ pàdé. Ó dàbọ̀.
Ǹjẹ́ títí ọjọ́ ajé tá a tún jọ máa pàdé, Dókítà Ọlámídé MC tó gba ski yaski miski yaski yàgbà yaski entertaining, refreshing and tantalizing ló ń tágbére fún yín. Ká tún ṣe kí ni káfíńrì àtayọ̀ pàdé. Owó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?